Still on justice for Mohbad, my beautiful and amazing people, Liam DNA case for the next coroner is gonna be bombshell because evidence don choke. Make una come o, make una come hear matter wey dey ground. Before then, I still remain una humble girl Rikis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, na make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
But nǹkan tí èèyàn bá lágbára lórí, èèyàn máa fi sílẹ̀ ni. Tó a hope wa ni pé truly nǹkan tá a fẹ́ á reflect nínú èsì tí à ń wá. Ẹ rí i pé èmi gbọ́ngàn fúnra mi, mo máa ń wá síta, mo máa ń boast pé ẹ má worry, ẹ jẹ́ ká kínní. Tí èmi bá ti gbàbọ̀ dèdè, ṣé èmi máa wá síta, máa ń fi orúkọ mi àbí máa wá, máa will now come out láti máa sọ pé ah, kínní kan kínní kan. Ẹyin lóhùn tó bá ti bọ́ sílẹ̀ kò ṣeé tú mọ́. Tó ìgbà tí ó di pé wọ́n máa ka result ní ọjọ́ kìíní, the first person tó máa kọ́kọ́ pè mí, ó sì wà láyé, is also part of the this thing. Nígbà tó pè mí báyìí, ibi iṣẹ́ mo wà, ẹkún ni mo ń sun. Mo mọ ẹni yẹn, mo mọ àwọn tó lọ pè pé kán jọ torí Ọlọ́run kán lọ máa pè Mr. Muyiwa pé what happen, pé ó dàbẹ́ ni pé wọ́n ti bara jẹ́, wọ́n ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé tí èmi tí n bá ti mọ nǹkan tó wà nínú result àti tí mo ti collide pẹ̀lú kínní, will I go, kí ni, will I go to that extent for what?
Mr. Muyiwa.
Ah, yes, sir.
I think it's okay so that we will not go into another issue. I don't want us to make this about update about former lawyer.
Yes, sir.
Come out full attention because they will still bring their distraction and Abdulrasheed avoid it. And our from you from Baba, mi ò fẹ́ kó jẹ́ pé Baba, people are up to the task and they are doing wonderfully well. So mi ò fẹ́ kó update yẹn jẹ́ about the former lawyer. Bóyá kí bàbá bá wa answer ti ilé tí mo béèrè ẹ jọ.
Yeah. Ẹ ṣé gan ni sir. Ọlọ́run tó fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye kò ní gbà á lórí yín. Àwọn ohun tí mo ti ń béèrè tẹ́lẹ̀ ni mo béèrè. Èmi á kàn sọ àwọn pàtàkì méjì nínú tí mo béèrè. Ìkíní, ẹ kí n sọ nípa phone forensic. Ìkejì, àwọn àrídájú tí èmi ń rí nílé ẹjọ́ tí àwọn ọ̀rẹ́ Mohbad méjì ti sọ pé ó ń complain nípa ọmọ yìí, pé àmọ́ bí wọ́n ti gbọ́ ọmọ yìí wá.
Bàbá.
Prime Boy sọ.
Bàbá. Bàbá.
Ẹ lọ, mo kàn fẹ́ sùn, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Bàbá.
Yes sir, yes sir.
Ṣẹ́rí phone forensic ni wọ́n béèrè.
Lọ.
Ẹ ti sọ fún pé ẹ béèrè phone forensic number two on what you said.
Yes. Ah.
Àwọn nǹkan tí ẹ béèrè, àwọn nǹkan míì tẹ́ béèrè, ẹjọ́ tó wà
Mo sọ̀rọ̀ nípa àwọn tí mo béèrè náà ni wípé yes, but ṣe ń béèrè yẹn, mo kàn ní kí n sọ díẹ̀ bẹ́ẹ̀ gbogbo tí mo ó ti wà written, ohun tí mo ń béèrè tẹ́lẹ̀ náà lẹ máa bá ń bẹ̀.
Okay.
Wọ́n béèrè, bàbá béèrè phone forensic.
Thank you so much. Thank you so much.
That's all.
Thank you so much. Thank you so much. Thank you so much. Mr. Ishaq, thank you. Thank you so much. Baba, ẹ ṣé gan sir. Baba, ẹ ṣé gan sir.
Ṣé mo máa ń Mo dẹ̀ béèrè ikú tó pa ọmọ yìí, àwọn kan méjì yẹn tí wọ́n ṣiṣẹ́ lé lórí.
Mommy, Baba, Baba. Baba, ẹ ṣé gan sir.
Yeah.
Ẹ ṣé sir. Yes, ẹ ṣé gan sir. Yes. Mr. Ishaq, thank you so much.
Yes.
Mommy 8070, let's have you. Mommy 8070, thank you so much.
Thank you for having me. Baba, ẹ kúrọ̀lẹ́ sà. Ọlọ́run á wà pẹ̀lú yín sà. Ṣé
Ẹ kúrọ̀lẹ́ mà.
gbọ́ mi sà?
Mo gbọ́ yín.
Bàbá, nǹkan kan ni mo fẹ́ sọ. Ẹ sọ̀rọ̀ lórí family Timothy. Ṣe rí family Timothy, ẹ̀gbọ́n Timothy ni.
Oriyomi is outsiders and he stand with ẹ̀gbọ́n Timothy.
No.
And Mr.
No.
Muiwa, the way bẹ́mi ṣe rí bọ́ ṣe ń behave, I don't like it. I, Yeti 70, I don't like it.
Okay.
Wọn act níbi tẹ̀kan ti act. A rí bí ẹ̀gbọ́n Timothy ṣe ń ṣe kitakita lórí ọ̀rọ̀ òkú àbúrò ẹ̀. Òkú Mohbad tún yàtọ̀ sí òkú Timothy. Òkú Mohbad is for the whole world. It's not only for Nigeria affairs, it's international. So bàbá, ẹ bá wa wo side ibẹ̀ yẹn jọ sà, because òkú Mohbad, òkú international ní the whole world. Kò ṣe Nàìjíríà nìkan ló ń sọ̀rọ̀ òkú Mohbad yìí sà. We are not, it's not only Nigeria, there is a lot of countries tó ń wá justice fún Mohbad. Ẹ jọ sà. And this paternity, èyí ò kí àpá owó paternity yẹn gangan gangan ní kẹ́ bá wa fi ojú sí. And I, Yeti 70, I'm not trusting Mr. Ayodele Famuyiwa for that paternity test.
Hello, ma. Hello, ma.
Hold on, sir. Hold on, pé network, hold on, pé network.
Okay.
Mummy Yeti 70.
And ṣé mo lè dáhùn question yìí báyìí?
Mummy Yeti, bàbá,
Ẹ jọ.
Ẹ dúró sir, ẹ dúró sir, ẹ dúró sir, ẹ dúró sir, ẹ má bínú sir.
Hello.
Ó dà pé network wọn. Ẹ má bínú sir, ẹ dúró sir.
Hello.
Mummy Yeti, Mummy Yeti.
Ṣé mo lè sọ̀rọ̀ náà?
Base.
Mummy Yeti. Mummy Yeti. Mummy Yeti. Network yín ò wá okay, bóyá kẹ́ change position yín. Hello, ma.
May I speak now since our network is not going on?
Ṣé ń gbọ́ mi?
Okay, yeah, I'm going to ma. Okay, will come.
Mr.
Yes, ma. Yes, ma.
Okay, báwo ló máa ṣe paternity test if they cannot be able to bring any doctor from the overseas? I don't understand you. Mr. Muiwa need to explain that because ẹ̀yin lẹ ní tissue base. Now, I don't think we can use tissue. We're going to use the bone. So báwo ló ṣe máa carry it out? Thank you. Let me mute.
Yeah, ẹ ṣé gan, Mummy Yeti. Ọlọ́run ní bà dáadáa yín jẹ́. Ṣé rí, ẹ ní ẹ̀tọ́ láti sọ nǹkan tẹ́ ẹ sọ because abiyamọ ni yín. Kò sí anybody tó máa jẹ́ abiyamọ tó máa rí bí wọ́n ṣe pa ọmọ yẹn, bí ọmọ yẹn ṣe jẹ́ Ọlọ́run nípè, tí ò ní taraka láti sọ pé kí ló fà, kí ni ìdí. Ṣùgbọ́n ẹ mọ̀ mi, ẹ mọ ìwà mi, ẹ dẹ̀ rí mi tán, ẹ gbọ́ látọ̀dọ̀ mi. Mi rò pé ẹ tí gbọ́rọ̀ mi fi sọ pé mo gbà bí gbogbo àwọn ṣe kàn mí mágbélébùú. Ṣùgbọ́n mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ó ku èmi, ó ku Ọlọ́run. Tí n bá ní inú méjì fẹ́ nínú justice for Mohbad fẹ́, mo sọ lẹ́ẹ̀kan tó mi rò pé ó ní kankan tí n bá lè wà láyé, tí n bá sọ pé kò bí báyìí ni kò rí sí mi, tí n bá ṣe ìdàkejì sí ọ̀rọ̀ yìí, mi mọ nǹkan tí anybody tún fẹ́ fẹ́. Ṣùgbọ́n ṣe rí nípa ọ̀rọ̀ ó tààyàn lára ni láti ìgbà tí mo ṣe ń bẹ àwọn èèyàn pé àkìtàn ní mí, whatever tí àwọn èèyàn bá sọ, àwẹ̀ màá gbà á sí ara ṣé yẹn sìn. On the issue DNA, lọ́ọ̀yà ti gbégbèsè lórí ẹ̀ bó ṣe máa jẹ́ ní ilé ṣe rí ọmọ àlè kan ò lè wá sẹ́bi alọ́ba, ọmọ àlè kan fẹ́ kò lè wá sí ẹbí alọ́ba. So in that case, báwo ni mo ṣe máa fẹ́ gbàbọ̀dè nípa kíni? Ṣé nípa towó ni àbí nípa kíni? Kí ni gain mi?
What is my gain? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ọlọ́run ní bà yín lórúkọ jẹ́, Ọlọ́run dẹ̀ ní bà dáadáa yín jẹ́. Ìtara ọmọ lè fi dìde. Just give me a benefit of doubt. Mo sọ pé tí n bá dalẹ̀ Alọ́ba, tí n bá dalẹ̀, tí n bá ṣe ló méjì on this justice, ilẹ̀ dà mí bọ́. Tí n bá dalẹ̀, gbogbo nǹkan tí n bá ṣe ní ayé, wọ́n máa yọrí sí rere ni.
Okay, sir. Thank you so much, Mr. Muyiwa. Mommy Yeti. Thank you so much, Mommy Yeti. Mommy Comfy, let's have you, ma. Mommy Comfy. Mommy Comfy, let's have you. Mommy Comfy, are you there, ma? Okay, while we are waiting for her, let's have Mommy Detola. Mommy Detola, are you there, ma?
Yes, I'm here.
Okay, ma, let's have you.
Ẹ káalẹ́. Come and do this for me, Tessie. Baba, ẹ káalẹ́ sir. Adétọ́lá Àdùkẹ́ ló ń sọ̀rọ̀ sir. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ara fẹ́ra kù. Everybody on the platform, I say a very good evening to everybody, FYP, in comment section. Ẹ káalẹ́, Akọni kálẹ́ báwo?
Yes, ma'am. Ẹ káalẹ́, ma.
Yes, sir. Ẹ jọ̀ọ́, bóyá ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ a little bit. Ṣe rí, Ọlọ́run kó ṣàánú oníkálukú wa. Àwọn èèyàn wa ni mo bẹ̀rù jù láyé mi. Tí má dẹ̀ ń sọ pé àwọn èèyàn wa, Yorùbá ni mo bẹ̀rù jù. Ojoojúmọ́ dẹ̀ ni mo fi ń kọ́gbọ́n pẹ̀lú case lórí Olúwa. Yorùbá ló máa sọ pé Adégún, Yorùbá ló máa sọ pé Adé Ògún mọ́. People have different interests in this cause, and ó máa ń dùn mí bí èèyàn ò bá fi ewu orí ó máa fi tó nǹkan. Any little thing, èèyàn á ti bẹ́ síta just wípé mo fẹ́ kó jọ́dọ̀ mi ló ti máa kọ́kọ́ sọ̀rọ̀, èmi ni màá ti kọ́kọ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, this is Detola Aduke. I don't mind words, and I am not happy with some of the hosts àti commenters. Number one, mo fẹ́ kẹ́ understand nǹkankan. Mi ò lè ever jẹ́ family Alọ́ba torí pé mi ò tán mọ́ wọn by blood. Bàbá Mohbad tẹ̀ ń wò tán jókòó yìí, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ìwà yín, ẹ máa ń hùwà bí ẹni pé máa yín ò mọ nǹkan tó ń ṣe. Ẹ máa ń hùwà bí ẹni pé máa ní tó bá make decision, wọn ò ní làákàyè láti mọ̀ pé reason táwọn ṣe ń ṣe nǹkan táwọn ṣe. Ẹ máa ń gbàgbé pé máa yín ni bàtà ń ta lẹ́sẹ̀. Tẹ bá ní interest Joseph Aloba at heart, ẹni máa bọ́ta kẹ máa bú gbogbo nǹkan tó wà ní sàkání ẹ̀ tó ń gun lára. Wọ́n ní pẹ̀lú olóbí ó lákọ̀. Gbogbo wa pátápátá tá à ń sọ̀rọ̀, kò sí ẹ̀dá alàyè tí ò ever ṣe mistake rí láyé ẹ̀. Kò sí ẹ̀dá alàyè tí ò ní fault rí. Ṣùgbọ́n rí fault yẹn lẹ́yìn máa ń gẹ̀gùn lé lórí. Instead kẹ́ tún nǹkan ṣe, ẹ máa ń bàjẹ́ ẹ̀. Gbẹ̀yìn tẹ́ ń gbọ́ mi lẹ́nu, ẹ wo ọwọ́ yín, ẹ má tẹ̀lé ọwọ́ yín sókè kẹ́ wò. Ṣé ká dọ́gba ni? Ṣé wàá tèmi jọmọ́ wà, ó jọmọ́ wà ishop ni? Àbí wà ní jọmọ́ ti Mr. Joseph Aloba? Àbójọmọ́ ti Mr. Muyiwa? You want to advise, ẹ̀yin gángan ẹ̀ lè advice ara yín. Mi ìkọ́rọ̀ mi jẹ ní tó bá tabà kó fi bínú sí mi. Détọ́lá ló ń sọ̀rọ̀. A kì í wà matured, a kì í wà diplomatic. Tàbá ti mú nǹkan, tàbá ti sọ báyìí, a máa sọ, a máa sọ, a máa sọ ni. Èèyàn sọ̀rọ̀, ó pe Black Widow níyàwó, ìyàwó ìyẹn lè máa ń mú sọ́wọ́. Ọ̀rọ̀ téèyàn bá sọ báyìí lè máa ń dì mú. Òun lè fi crucify Mr. Muyiwa dọ̀là.
Ẹni tó bá ń gbé ní diaspora knows what social security number, knows what the fuck it means. Ìwọ tó bá ní social security, tó ní social security number nílùú òyìnbó, ó lè bá dé ayé ara ẹ jẹ́ lórí owó, because ó máa ṣe ẹ̀wọ̀n tó bá fi orúkọ ẹ̀ ṣe nǹkan. Tí nǹkan yẹn bá dé, ìwọ lọ́lọ́pàá máa gbé. Ọmọ Mr. Muyiwa rí from Adam. The only person I have seen in justice for Mohbad is Mr. Joseph Aloba. Kò sí nǹkan tẹ́ ẹ̀ ti fi Múyìwá fiwé tán, kò sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ti sọ sí wọn tán. Nature Mr. Muyiwa yàtọ̀ sí tèmi. Èmi lè bọ́ta kí n máa rojọ́. Bàbá Joseph, Mr. Joseph Aloba tó sọ pé ẹni tó ń yàn lẹ̀, power of attorney òun ni, tó sọ fún yín pé saint, tó sọ fún yín pé ẹni yẹn is not bound to make mistakes on decisions. Mi ò lè kéye ìgbà tí mo ti bá Mr. Muyiwa jà. Èmi.
Ah, ṣé wọ́n ti pè mí ni? Wọ́n ti pè mí. Wọ́n ti pè mí àbí?
Yeah, I think she has a call. I think she has a call.
Àwọn ti pè mí.
I don't have a call. I'm here.
Hello?
Okay.
Hello?
Okay.
I don't have a call. I'm here. Me.
Okay. You can continue. You can continue.
Now, before you call, hello, Honorable H, before you call any, Hello?
Yes, sir. Yes, sir.
I think it's my network.
Yes, sir. I'm mo wà pẹ̀lú yín, sir. Mo ń gbọ́ yín, sir.
Ṣé ń gbọ́ mi?
Your network is not stable, ma.
Okay.
Network yín ò stable, ma. Your network is not stable, ma.
After,
Mo lọ.
Ìsinyìí kọ́.
Okay, after this woman, I just want to. Okay. Ah,
Tó ti better sí i.
Still failing. On drop.
Kó máa sunkún.
Damn.
Ó ṣe ń fluctuate, ma.
Anyway, all I want to say is, if anybody is hearing me,
Hello?
Ẹ má bù mọ́ Détọ́lá o.
bá mi ṣe network kí ló dé tó ń ṣe báyìí?
Ó fail.
Ẹ má bù mọ́ ẹ mọ́ mi Détọ́lá bẹ̀ yẹn.
Ó fail.
Wọn pick papada ṣó request mi.
Okay, sir, baba. Mo ń gbọ́ yín, sir. Mo ń gbọ́ yín, sir, baba. Mo ń gbọ́ yín, sir.
Hello.
Bàbá, ó yá, sir. À ń gbọ́ yín, sir.
Yes, àwọn tí mo Kó yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wípé ṣe rí bí oní bí oníkálukú ṣe máa ń gbọ́ máa ń lọ́ra láti fèsì nínú ẹbí wa.
À ń gbọ́ yín, sir. À ń gbọ́ yín, sir.
Ọ̀pọ̀lọpọ̀ narrations ló wà ń ta tẹ́ ń gbọ́. Náà mo how deep àwọn ibi.
Network.
Kan nọ́ọ̀sì dẹ̀ pé wọlé.
Ẹ kàn dá not until tí ìpínyà sọ yẹn àwọn kan sọ pé 100 million
Chairman olórí.
Wà ní.
Olórí burúkú chairman nìyẹn.
Wọ́n ti nàrí yóò dé kò tọ́ ní ìwà wọ́n lè ké mo ní wọ́n ní àfẹ́ gba báyìí ti lọ lọ́yàn. Ó ní yẹn kọ́ kúrò ní ẹjọ́ ní ìgbà tó máa náà kẹ́kọ̀ọ́ ní wọ́n fi fẹ́ níwẹ̀.
Okay, sir.
Ṣe pa bí pé kó lọ gbé fake nurse tó fi kọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká farabalẹ̀ tí ẹni tó ti sọ̀rọ̀ kan tó wá kọjá rí.
Please, let's tap on the screen. Let's tap on the screen.
Ní ìgbà tó
Let's tap on the screen, please.
Wọ́n kò fẹ́ sọ
Let's tap on the screen.
Okay.
Let's tap on the screen, please. Yes. Let's tap on the screen. Just Emma, let's tap on the screen, ladies and gentlemen. Please, let's tap on the screen for some couple of seconds. Ladies and gentlemen, can you hear me from your hand? Can you hear me from your hand? Ẹ dúró sir, ẹ dúró sir. Ladies and
Yes, I can hear you clearly.
Hear you clearly.
Okay.
Hold on, hold on, sir. Ladies and gentlemen, can you hear me from your end? Okay, thank you so much. Let me quickly address. A leader is a leader. I appreciate everybody. Right? Please let everybody speak their mind. Anthony is here. He said he's taking responsibility and he. I want to please beg us. We are one family. I don't want any, and we will now be having grudges against us. No. There are three sides to every story. There are three sides to everything in life. My point of view, your point of view, and the right side. Because at the end of the day, the two of us, we might be wrong. So that's the reason why you would have said there are two sides wrong, and there are perspectives to things. So if one is a leader, he or she should be ready to take whatever comes with being a leader, and it comes with the spirit of leadership. So please let us be calm. We shouldn't leave this platform that we will not leave this place and become our enemy. I want to say a big thank you to you. Let everybody speak their mind. Wherever it needs correction, we will correct. Wherever Mr. Muyiwa can come in and say whatever he wants to say, he will say it. Thank you so much. Mommy Comfy, are you back?
Yes, I'm back.
Okay, Mommy Comfy. Okay, Mommy Comfy, thank you so much. Let's have you, ma.
Okay. Good evening. Good evening, everyone. Baba, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́.
Good evening, ma.
Yes, sir. Yes, sir.
Kálẹ́ ma.
So, ẹ káalẹ́, everybody. Ẹ káalẹ́, everybody. Now, thank God you said everybody should speak their mind. And this is my mind. This is my mind. Mind mi dẹ̀ ni wípé mi ò fẹ́ kí Mr. Muyiwa kan handle DNA because belief ti tèmi ni wípé Mr. Muyiwa is not Faithful enough. That is my own belief. Opinion olúkálukú yàtọ̀. Tí tèmi nìyẹn. Kan tèmi ń rò nínú ọkàn mi ni mo sọ jáde yẹn. Bẹ́ẹ̀mi dẹ̀ ṣe ń rò nìyẹn wípé DNA yìí o, wípé kí Mr. Muyiwa pé kán má mọ anything nípa ẹ̀, mi ò fẹ́. And wish most people nìyẹn pé kí wọ́n má, pé kí Mr. Muyiwa kán má mọ̀ nípa ẹ̀. Fine, family ni wọn, kò dẹ̀ sẹ́ni tó lè ya family, because tá bá get justice tán, olúkálukú máa padà sílé. Àwọn náà wọ́n máa padà sílé. Ẹ kó kàn tẹ̀ ṣe mistake yẹn ná. No, kò sí nǹkan tó jọ àlè àlè. Wọ́n ní pé affliction will not rise up the second time. This is going to the third time. Àní gbà yẹn, because alákọ̀ọ́kọ́ mo wà disappointed, ẹlẹ́kejì the same thing. Àwa ní dúró wípé kákan tẹ̀ wò ó ná, bóyá ó máa tẹ̀ disappoint ara ẹ̀ náà àbí. No, we cannot accept that. Àgbà kọ́ máa handle, kọ́ máa take any decision lórí DNA yìí. That is because America làwọn wà, Nàìjíríà dẹ̀ ní nǹkan tí ń ṣẹlẹ̀. Àwọn ò dẹ̀ fẹ́ any leakages of information sí anybody. We don't want that. A fẹ́ bẹ́ẹ̀, because the way tí mo ṣe ń rí nǹkan yìí is like pé wọ́n ti wò wọ́n pé is weak in terms of pé bóyá kí wọ́n máa sọ̀rọ̀, àbí pé bóyá kíní pé bíi pé kéèyàn fẹ́ lose, something like that. Ẹ́ èmi ò dẹ̀ àdẹ̀ fẹ́, àfẹ́. We don't want it, because nǹkan míì lèèyàn máa sọ níbí báyìí, another thing no máa lọ ṣe lẹ́yìn tẹ́ pé kínní á kàn dàbí pé bóyá bíi pé wọ́n kàn fọwọ́ rọ́ wa sí ẹ̀gbẹ́ kan pé kínní kan. We don't want that. A fẹ́ family nínú justice yìí, pé as in nínú DNA yìí, we don't want pé family mi ní kinní kan. No, no, no. After tá a bá gba justice tán, then olúkálukú máa padà sí ọ̀rọ̀ family. Lórí DNA yìí o, láyéláyé, gbogbo nǹkan tó a máa tá tán ni o. Gbogbo nǹkan tó bá máa gbà la máa fún. We must guide it jealously. That is my own kinní tí mo fẹ́ sọ.
Yes, ma'am. Thank you so much, Mommy. Thank you, ma'am. Mommy G Babe, are you there, ma'am?
Ṣé mo lè sọ̀rọ̀ lórí yẹn?
Daddy, ẹni
Hello?
Baba, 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 Mommy G Babe, hold on. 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 Baba, ẹ ní láti fèsì nísìn.
Yes, sir.
Ẹ ní láti fèsì. Ẹ̀yin ẹ kàn gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ó yẹ yín sir. Wọ́n ní ẹ mi ò tó pa òwe níwájú yín, but ẹ ṣáà máa gbọ́ nǹkan tí everybody ń sọ.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí everybody sọ mind Ẹ jẹ́ kí everybody sọ mind.
Exactly. Yeah, thank you so much, Mr. Muyiwa. Mommy G, let's have you. And please, ladies and gentlemen, in the comment section, please, the comment section, please, let's respect ourselves. Don't let us be, we are one family. We know those that are not for us, and we know those that are for us. Together, you understand? This is a general platform for us. This is when we get to our different platforms, we can do our different things. But when we come here, Baba Mohbad. So please let us. Thank you so much. Mommy Gigi, let's
Yeah, good evening, all my wonderful, beautiful family. I believe we are all one, and I know whatever we say, we speak with one voice. First of all, I just want to thank God, the Almighty Father. Baba, when he started or when I came in, ẹ ń sọ àwọn ọ̀rọ̀ kan, ó dẹ̀ dùn mí nínú pé Ọlọ́run ti náwó sí ọ̀rọ̀ yìí.
Thank you.